Látàrí ìjà tó wà lágbo orin Fuji èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bomi paná ẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá, pàápàá bí gbajúgbajà olórin Fuji ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, bó ṣe ń fi orin àti òwe yẹ̀yẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú olórin Fuji lásìkò yìí, Alhaji Wasiu Ayinde Marshall Ọmọgbọ́láhàn, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate. Ṣá o, lẹ́yìn tí ogun náà ti parí, tí ọ̀tẹ̀ ti parí, Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí, ìyẹn ọjọ́ 5 oṣù kejìlá ọdún tá a wáyé, the 5th of November 2024, ó ní Wasiu Ayinde àti Saheed Òṣùpá ni wọn yóò máa pàdé ní ìlú Èkó ni wọn yóò sì ti pàdé, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin Fuji àwọn ni wọ́n ti ń fojú sọ́nà fún ayẹyẹ náà, ìyẹn níbi tí Wasiu Ayinde àti Saheed Òṣùpá yóò ti pàdé. Ẹ rántí pé orin tí Saheed Òṣùpá kọ láìpẹ́ yìí níbi tó ti jẹ́ kó di mímọ̀ pé ànábì mẹ́rin péré, ìyẹn òpómúléró mẹ́rin péré ló wà nídìí iṣẹ́ orin Fuji tó ka òun, Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá ìyẹn Pasuma, Alhaji Abass Akande ìyẹn Obesere àti olùdásílẹ̀ Fuji olóògbé Síkírù Àyìndé Balógun Agbájélọlá, ìyẹn ẹni tó pè yàn mọ̀ sí Barrister. Ó ní àwọn ní ànábì àti òpómúléró Fuji, tó sì ní gbogbo olórin Fuji tó kù ọmọlẹ́yìn ìyẹn sàbí àwọn ìní gbogbo wọn jẹ́. Ọ̀rọ̀ yìí ní àwọn èèyàn máa rí gẹ́gẹ́ bí àbùkù fún Wasiu Ayinde, tó sì jẹ́ pé lẹ́yìn orin yìí ìní Saheed Òṣùpá wá ń lo àwọn ọ̀rọ̀ burúkú ló fi ń ránṣẹ́ sí Wasiu Ayinde, èyí tí ó wá di ariwo ńlá gidigidi lórí ẹ̀rọ ayélujára. Bó tilẹ̀ jẹ́ pé Wasiu Ayinde ti bọ́ síta, ó ti sọ̀rọ̀, ó ti bẹ Saheed Òṣùpá àti gbogbo olórin Fuji pé ká jẹ́ kó gun omi kan gbà láfíà láàyè. Bẹ́ẹ̀ ni Òṣùpá náà, bẹ́ẹ̀ lòun náà, òun náà ti fi ọ̀rọ̀ síta láì jẹ́ kó di mọ̀ pé kò sóò kò sọ́tẹ̀ mọ́, àti pé kí Wasiu Ayinde lọ́jọ́ míì kó kàn má tún ìtàn Fuji pamọ́ pé olóògbé Barrister kọ́ ló dá Fuji sílẹ̀. Ṣá o, pẹ̀lú gbogbo rògbòdìyàn yìí tọ́pọ̀ èèyàn sì gbàgbọ́ pé àárín Wasiu Ayinde àti Saheed Òṣùpá ò gún régé. Ọjọ́ Thursday ọ̀sẹ̀ tó ń bọ̀ tí í ṣe ọjọ́ 5 oṣù kejìlá ní làwọn méjèèjì yóò pàdé níbi ayẹyẹ ọlọ́dọọdún tí iléeṣẹ́ Fuji Opera tó máa ń gbé sílẹ̀, níbi tó ti máa ń pe oríṣiríṣi àwọn gbajúmọ̀ olórin pọ̀ láti kọrin. Ìní Saheed Òṣùpá àti Wasiu Ayinde yóò ti pàdé o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ tẹlifíṣàn Fuji Opera bí wọ́n ṣe ṣàlàyé fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́, àkòrí ọdún ìtọ́pẹ́ ní Fuji Vibration, inú pápá ìṣeré ìyẹn gbọ̀ngàn Múrí Okunola tó wà lágbègbè erékùṣù Èkó, ìyẹn Lagos Island sí Victoria Island, ìní ètò náà yóò ti wáyé, níbi tí ìgbàgbọ́ àpẹyẹ àwọn olólùfẹ́ orin Fuji bíi 5,000 yóò ti péjú pésẹ̀. Kódà ọ̀fẹ́ ni wọ́n ní wọn yóò wá wá àwọn olórin Fuji. Ǹjẹ́ àwọn wa ni yóò kọrin? Alhaji Wasiu Ayinde wà ń bẹ̀ o, Alhaji Saheed Òṣùpá, Alhaji Shina Akànní àti àwọn bíi Àtàwẹ́wẹ́ ìyẹn Sule Alao Àdìó Àtàwẹ́wẹ́ àti Alhaji Sule Alao Malaika. Níbi ayẹyẹ yìí ìní ìyún ètò rẹ̀ yìí ìní Saheed Òṣùpá àti Wasiu Ayinde yóò ti pàdé o. Bẹ́ẹ̀ làwọn èèyàn sọ pé ibẹ̀ ni wọn yóò ti padà parí ìjà wọn pátápátá, tí Saheed Òṣùpá yóò dọ̀bálẹ̀ fún Wasiu Ayinde láti bẹ̀ẹ́ àti láti kì í. Ṣùgbọ́n táwọn kan sọ pé ó ṣeé ṣe ò káwọn méjèèjì kan tó sá fúnra wọn, èèyàn pé kí ìkan tètè dé kí ìkejì tó dé, tàbí kí ìkan tiẹ̀ má lọ nínú àwọn méjèèjì rárá àti rárá.